Àríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin. Ètò Adédoyin.
Ètò bàbá ètò, ètò Adédoyin gbòde o. Ètò bàbá ètò, ètò Adédoyin gbòde o. Ẹgbẹ́ jòkó, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Orúkọ ló ń rọmọ àpèjá, kì í rọmọ ènìyàn jọ o. Adédoyin Kúkọ̀ yìí ti gbóyin dé o, ẹ ṣàkàrànù. Ètò bàbá ètò, ètò Adédoyin gbòde o. Ẹ̀yin ti gbódùn dé o, ẹ wá gbóyin. Ètò bàbá ètò, ètò Adédoyin gbòde o. Mọ́yìn ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Torí ìgbádùn yìí pọ̀ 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 pọ̀.
Ìgbádùn yìí pọ̀. Ìgbádùn yìí pọ̀.
Ìgbádùn yìí pọ̀ jù o.
Ìgbádùn yìí pọ̀. Ìgbádùn yìí pọ̀.
Fàájì ń ṣàn gidi gan.
Fàájì ń ṣàn.
Fàájì ń ṣàn gidi gan.
Fàájì ń ṣàn.
Ìwọ náà ó ṣàrí bó ṣe ń lọ.
Ìgbádùn yìí pọ̀.
Ìwọ náà ó ṣàrí bó ṣe ń lọ.
Fàájì ń ṣàn.
Lórí ètò Adédoyin.
Ìgbádùn yìí pọ̀.
Ìgbádùn yìí pọ̀ gidi gan.
Fàájì ń ṣàn.
Lórí ètò Adédoyin.
Ìgbádùn yìí pọ̀.
Ètò Adédoyin.
Ètò Adédoyin. Ètò Adédoyin.
Ètò Adédoyin ó yá.
Ètò Adédoyin.
Ọmọdé ròyìn àṣàkàrà nù.
Ètò Adédoyin.
Ọmọdé ròyìn àṣàkàrà nù.
Ètò Adédoyin.
Oyin ti dẹ wájú oyin ṣẹgbọ́n.
Ètò Adédoyin.
Mo ní ètò Adédoyin ó ń dùn.
Ètò Adédoyin.
Ó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lóye o.
Ètò Adédoyin.
Ó dẹ̀ fún ní lọ́gbọ́n, fún ní nímọ̀ o.
Ètò Adédoyin.
Ó múnú ènìyàn dùn gidi gan ni.
Ètò Adédoyin.
Ẹ̀kọ́ ń bẹ níbẹ̀ ó ṣẹ́ ti gbọ́.
Ètò Adédoyin.
Ìyẹn lórí ètò Adédoyin o. Ètò Adédoyin. Yé ètò Adédoyin.
Ètò Adédoyin.
Bọ́sẹ̀ Akínọlá jẹ́ akópa, olóòtú àti olókoòwò. Ẹni tí a bí ní ọjọ́ kẹsàn-án oṣù Ọ̀wẹ́wẹ́ tí ń ṣe oṣù kẹsàn-án ọdún 1973 ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí Ọlọ́run fún ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé, lọ sí iléèwé Ọmọyẹni Primary School àti Community Grammar School, ó sì tún lọ sí Adékilẹ̀ Godwin's Grammar School ní ìlú Ìbàdàn. Nígbà tí ó jáde iléèwé rẹ̀ tán, ó darapọ̀ mọ́ iṣẹ́ ìyá rẹ̀, ó sì ń ta pákó ní ọjà Bódìjà ní ìlú Ìbàdàn. Ó ṣèyí fún ọdún díẹ̀ kí ó tó di pé ó lọ sí ilé ọkọ. Lẹ́yìn eléyìí ló bẹ̀rẹ̀ eré orí ìtàgé. Ó di ìlú mọ̀ọ́ká eléré nígbà tí ó kópa nínú eré tí a pè àkọlé rẹ̀ ní Ìdààmú Ọkàn. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Akin Bose. Ọlọ́run fi ọmọ mẹ́rin ta Bọ́sẹ̀ lọ́rẹ. Bọ́sẹ̀ Akínọlá, ẹ káàbọ̀ sórí ètò Adédoyin.
Kíkẹ́ olóbùrò rẹ̀ òjò tẹyẹkẹyẹ, asọ̀rọ̀ kó dùn ún gbọ́ létí, àṣètò kó dùn ún wò. Ǹsọ́ bálọ̀ bàbá rẹ̀ ọmọ oríwú aṣàlẹ̀ jẹjẹ. Ìwọ lọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ilé ọmọ rúmọlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ aṣáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀. Òrìṣà Kòròdú òkúkú pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Òrìṣà àwọn bàbá rẹ̀ ò pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ̀mẹ́dẹ̀. Ọmọ kúnkún kẹ, ó kápá mú ṣeré, ó kẹsẹ̀ ó múyàwó, ó tàkọ́ alágọ́dì bọ̀rọ̀ ṣọ́. Ọmọ Ọ̀kan mímu, ọ̀kan ìmú, ọmọ aládé 16, ètò Adédoyin ti yá, Adédoyin o.
Ẹ kú dédé àsìkò yìí, àkókò lè dá tí gbogbo wa ń bá káàkiri. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, gbogbo ẹ̀yin olólùfẹ́ Adédoyin Kúkọ̀yí pátápátá ni mo fẹ́ fi àsìkò yìí kí pé ẹ ṣe dáadáa ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a ní ṣàṣetì o, iṣẹ́ wa ò ní dìṣẹ́, gbogbo wàhálà wa lórí àwọn ọmọ, lórí ọkọ, lórí aya kò ní já sásán. Ṣé wá rí tí iṣu ọmọ bá máa jiná fún wa jẹ, wọn ò ní fi èmi àti yín, wọn ò ní fi wá ṣàwátì. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Adédoyin. Àǹtí Bọ́sẹ̀.
Ẹ káàsán.
The governor.
Ẹ ṣé.
Torí ẹni tí iyì bá yẹ, ẹ jẹ́ ká fún wọn lápọ̀nlé tó yẹ wọ́n.
Adúpẹ́.
Ẹ kú oríire ti ipò gómìnà tẹ́ ẹ jẹ.
Ẹ ṣé gan-an.
Tí n bá béèrè pé ẹ ṣé iṣẹ́ wo lẹ̀ ń ṣe, igi nìkan á dàbí ẹni pé àrọ̀rọ̀ sọ ni, nítorí bẹ́ẹ̀ ni ìlú mọ̀ọ́ká òun ni Ọlọ́run ṣe yín.
Adúpẹ́.
Now, ipò gómìnà tẹ́ ẹ jẹ ìyá àǹtí Bọ́sẹ̀, ṣé ẹ kópa nínú ìdíje tẹ́ ẹ fi wá borí láti jẹ ni, àbí wọ́n kàn tí ẹ wò yín sùn pé Bọ́sẹ̀ náà ti wà nínú ẹgbẹ́ yìí, ó ti ṣe díẹ̀, ẹ jẹ́ àwò nǹkan tán lè ṣe?
Ọ̀nà méjì ló pín sí. Mo kópa nínú ìdíje, mo borí. Àmọ́ torí wípé àwọn èèyàn mọ akitiyan mi nínú ẹgbẹ́ òṣèré, pàápàá lọ́yọ̀ State tí mo head wọn, lọ́yọ̀ sọ fún mi wípé Bọ́sẹ̀ wá lọ ṣe kínní, ó mọ nǹkan tá a fẹ́, torí most of us wá jọ bẹ̀rẹ̀ láti ilẹ̀, àjọmọ̀gbà tí ojú ń pọ́njú tó fi dé pé Ọlọ́run súnyàn náà síwájú díẹ̀. Àwọn tó dẹ̀ ṣùgbọ́n àwọn pé ó mọ nǹkan tá a fẹ́, bọ́ síbẹ̀ kó lọ bá wa ṣe. Ọlọ́run dẹ̀ gbà fún wa.
Ọlọ́run dẹ̀ gbà. Àwọn wo ni ẹ bá kópa nínú ìdíje yẹn?
Mo bá Yomi Dúró Ládipúpọ̀ kópa ní ojú ọ̀nà. Alàgbà Dìgbòlùjà Taofeek, àwọn kó support tiwa pé àwọn mọ̀ pé ó lè ṣe nǹkan báyìí, àwa méjèèjì wa kọjú sí
Ọkùnrin.
Ọkùnrin.
Ó wá jámọ́ ẹ̀yin lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Wow, ó dáa. Now, kí ni àwọn nǹkan tí ẹ ní fún ẹgbẹ́ TAMPAN ti Ọ̀yọ́ State? Àwọn kan ni wọ́n ti jẹ ipò gómìnà sẹ́yìn. Àwọn nǹkan wo lẹ̀yin fẹ́ ṣe tó máa yàtọ̀ sí nǹkan táwọn ti ṣe?
Ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún àwọn ẹgbẹ́ mi tí wọ́n yàn mí pé wá ṣe nǹkan báyìí. Torí nínú ẹgbẹ́ wa, pàápàá lọ́yọ̀ State, ọ̀pọ̀lọpọ̀ àgbà làwọn kan máa ń sọ wípé láti bí ọdún 2 mi wọ kámẹ́rà, mo dẹ̀ ń ṣe tíátà. Láti last year mi wọ kámẹ́rà, owó ata, owó orí ni mo fi ń ṣe. But nígbà táwa wọlé, a ṣèlérí fún wọn wípé gbogbo TAMPAN tó bá wà ní Ọ̀yọ́ State, because we have 26 local governments tó wà ní under TAMPAN ní Ọ̀yọ́ State, wọ́n ti ń practice theatre, pé a máa máa produce film fún wọn. 6 months láti lò lórí oyè báyìí, àti yà fún six local governments láti yaṣẹ́ fún local government kan.
lóṣù kan
So story pé ní ìyáṣẹ́ lọ́dún yìí kò lè ṣẹlẹ̀. In fact, ní last month, local government méjìlá yà fún, torí schedule mi pé kó wọ́n bá kọlu àwọn tó mi pé tí month a máa yà tó máa bọ́ sí seven. Ṣé ti yẹn ètò tá a ní pọ̀ bẹ́ẹ̀ la ní fáwọn àgbàlagbà wa tí wọ́n ní àǹfààní láti máa lọ sí location mọ́, bóyá bíi pé wọ́n ti dàgbà, wọ́n ṣe máa débẹ̀, a ní ètò fún wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti ṣètò fún bàbá Pápílolò, a máa yaṣẹ́ wọn bóyá ní month àbí next month. Tó yẹ tó máa yẹ ní month yìí, àwọn actor ta fẹ́ pè tó fẹ́ bá wọn ṣiṣẹ́, ṣe mọ̀ pé a fẹ́ dá bàbá lókòwò ní àyè yẹn, a ní láti jọ pọkàn pọ̀ sẹ́yọ kan pé date báyìí ní ká jọ mú. But lẹ́yìn ẹ̀, bàbá ẹ̀dá, ìyá Túdì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn àgbàlagbà wa, ètò ta ní fún wọn pọ̀, ká má gbàgbé wọn sínú ilé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Now, fún àwọn ẹlẹgbẹ́ yín ní other states, irú àjọṣepọ̀ wo ló wà láàrin gbogbo yín tí a fi jẹ́ pé under that umbrella of TAMPAN, ìrẹ́pọ̀ ṣé ó dán mọ́rán láàrin gbogbo yín?
Ah ah, TAMPAN ẹyọ kan ni, so a ní ìrẹ́pọ̀ tó dán mọ́rán dáadáa. Gbogbo state pátápátá tí TAMPAN wà, alájọṣepọ̀ tó dáa.
Tó dáa. Ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, nínú citation yín, a rí pé oníṣòwò pàtàkì ni yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé ká wá ní pé ìṣòwò igi títà ṣé kò pé yín ni lẹ ṣe wò pé ẹ wò ó, jẹ́ ń lọ darapọ̀ máwọn oníṣẹ́ tíátà, jẹ́ ń máa ṣiṣẹ́ tíátà lọ, àbí ẹ̀bùn tẹ́ ẹ ti ní láti ilẹ̀? Ẹ yànnàná ẹ̀ fún wa.
Ṣé rí iṣẹ́ pákó tí mò ń ta, iṣẹ́ tó pè mí tó dáa gan ni, torí iṣẹ́ tí mo bá lọ màmá tó bí mi lọ́mọ ni. Nígbà tí mo wá dàgbà sínú ẹ̀, èmi lákọ̀wé màmá mi, ó ní gẹdú, Ó lẹ́rọ tó máa fi gé, ó ní mọ́tò tó máa fi gbé wọlé tí wàá ní kákan ní ká gbé lọ sí sawmill. Èmi ni mo dẹ̀ máa ṣàkáǹtì iye tí n bá sọ pé ó pé, ó pé ṣe pé ó pé mi. But iṣẹ́ tíátà ó wù mí gan. Nígbà tá a wà ní school, tí gbogbo ayé bá ń gbá bọ́ọ̀lù, tó ń ṣe sport, ìjó ni Bọ́sẹ̀ máa jó, cultural dancer. Àwa la máa bẹ̀rẹ̀ star sport, àwa la máa parí. So láti ilẹ̀ ni mo ti like iṣẹ́ tíátà.
Abẹ́ ọ̀gá wo lẹ ti wá train?
Ṣé rí ìrìn àjò mi, Ọlọ́run ti kọ́ wípé màá ṣeṣẹ́ ìjẹun, torí pé time tí mo darapọ̀, Loveland ni mo wà lábẹ́ wọn, but wọn ò lò bí ọdún kan tí wọ́n fi kú nígbà yẹn, wọ́n ti dolóògbé, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn. So wọ́n darapọ̀ dọ́dọ̀ Alhaji Gbọ́lágadé Akínpẹ̀lú, àwọn náà ti dẹnu ẹ̀rùn báyìí, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn. Àwọn ọ̀gá tí mo ti ara wọn jáde.
Baálé yín, ṣé òṣèré tíátà làwọn? Tí wọn ò bá jẹ́ òṣèré tíátà, báwo ni ẹ ṣe ń cope? Ṣé kìí ṣe pé tẹ bá ti wà nílé, wá á lọ mọ́ o, tẹ bá ti dé ta, báwo gangan lẹ ṣe ń cope?
Ẹ jẹ́ kí n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba fún àyànfẹ́ tó yàn fún mi, sórí wípé kò sí nǹkan tí mo dáwọ́lé tí ò kí support mi. Ṣé rí nígbà tí mò ń ta pákó yẹn, bóyá nǹkan tí ò jẹ́ kí lè difficult púpọ̀ nìyẹn. Ìgbà tí mò ń ta pákó náà, tí mọ̀mísí mi bá ní kí mọ́tò lọ sí igbó kí wọ́n lọ kógi, tó ń bá tètè dé, mo lè lọ. So mo máa ń lo 2 days, 3 days náà kó tó di pé mo darapọ̀ mọ́ iṣẹ́ tíátà. Ìgbà tí mo wá dé iṣẹ́ tíátà tí ọkọ mi support, in fact pé màá bẹ̀rẹ̀ gan, pé màá kọ́kọ́ wọ kámẹ́rà, mo ní kan lọ bọ́kọ mi, ó dẹ̀ ní tó bá ti lè fún yín nìkan tẹ́ fẹ́, ẹ jẹ́ kó lọ ṣe. So wọ́n support mi, even àwọn ọmọ mi gan, everybody support mi.
Ṣé kankan nu wọn náà ti ṣe bí ẹni fẹ́ tọpasẹ̀ mọ́mì?
Rárá.
Tó bá lóun fẹ́ ṣe ńkọ́?
Ah, mo tẹ gbìyànjú ẹ̀ kò ṣe tó obìnrin, torí obìnrin kan ni mo bí, mo máa like láti fi ṣe kékeré mi. Ìgbà tí mo ti pè lálàkọ́kọ́ tó ti sọ̀rọ̀ ẹ̀ di ìní ìgbà rẹ̀ dùn mọ́ mi lọ́wọ́. Àní mo ní pépà, mo ní láti padà sí school. Ah, ẹ má bínú. Tó yẹ ṣe yẹn tán báyìí, ayàyà wọn sí mi mọ́ pé ẹ ṣé, ẹ máa lọ. So mo wọ́n ṣe.
Now, ní àtìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣígbà kankan ti wà tẹ́ ti wò ó lọ́kàn yín pé, ah, iṣẹ́ yìí ti sú mi, jẹ́ ń padà sóko ogi mi ní jẹ́jẹ́, bóyá yálà látara ọ̀gá kan ni o, àbí látara iṣẹ́, bóyá ó ṣe bí ẹni fẹ́ gbomi, ó wá, ah, mummy tí ẹ ṣe, I'm tired, ẹ ń padà lọ síbi tí òní tí mi ti níwà stress. Ṣé irú time yẹn ti wà?
Ẹ jẹ́ kí n sọ kiri kan fún yín. Bó ti jọ́ kan tí mo wà ní location kan ní Ìdíròkò, mo lò 5 days. Níjọ́ kẹrin tí mo wà ní location yẹn, àwọn companies mo máa ń supply igi fún lẹ́kọ̀ọ́ ní Àgbàrá, wọ́n pè mí pé àwọn nídìí kí wọ́n supply àwọn lọ́jà. Iṣẹ́ yẹn dẹ̀ máa jẹ́ bíi ₦5 million. Wọ́n ti gbéṣẹ́ yẹn fún mi kí tó kúrò ní Ìbàdàn, but mo rò pé ẹ wo mi ṣe mi ìtọ́nà. Ọ̀gá wọn pápátá wá pè mí pé ṣé owó ló dá mi dúró, wọ́n fẹ́ fún mi lówó. Mo wá ní à, owó kọ́ mi lè ráyè submit igi yẹn for now ni. Wọ́n máa ṣàbínú, wọ́n bá drop phone. Ṣé mo pé mo padà sí Ìbàdàn? Pàṣẹ mo kúrò Ìbàdàn, iṣẹ́ tí mo lọ ṣe fún 5 days yẹn, mo gbé mọ́tò lọ, mo kọ́ ọmọ méjì lọ, wọ́n fún mi ní ₦5,000.
Nígbà tí fẹ́ 5 million.
Tó yẹ kí n ṣe, mi ò ṣe. So tí mo bá face anything, difficulties kan níbi iṣẹ́, difficulties mo máa sábà face náà ju pé kí n struggle pé mo fẹ́ produce, tó máa like kí n ṣe best, kí tó lè ṣe produce fíìmù jáde. Ah, àwọn tó mọ̀ mí dáadáa, kí story tó lè jẹ mí, ó màmá rò pé ṣé wọn náà mọ nǹkan tó ń sọ ni, ṣé lè ṣó normal ni? So tí máa wá run pa tí mo yáwó kó gbogbo ẹ̀ tí mo ṣe tán, tẹ́ ẹ̀rọ owó gbà àbí tó wò jáde. But tí máa ti wá rántí nǹkan tó ṣẹlẹ̀ pé èmi tí mo sọ 5 million nígbà kan, màá débẹ̀, òkè ni mò ń lọ, màá débẹ̀. So mi ì jẹ́ kó mi ì fìgbà kan màá kàn wò pé jẹ́ kí n ní break bóyá 2-3 days. Ẹ wò kẹ́ni kan máa pè mí, òye ni àfi kí n má rí kọ́ òní tíátà. So mi ì jẹ́ kó sú mi, torí tìbí tìrẹ ládáyé, gbogbo nǹkan ò lè máa smooth, kẹ má rò pé nǹkan kan tiẹ̀ máa wá, kẹ má sọ torí ẹ̀ pé mi ì ṣe mọ́.
Now, bíi movies mélòó lẹ ti produce fúnra yín?
Fúnra mi, ah, tí máa rántí á tó 10 tí ò bá jù bẹ́ẹ̀.
10. Ṣe lè dárúkọ díẹ̀?
Díẹ̀. First film mi ní Ìdùnnú Ọkàn.
Díẹ̀ wo lẹ ṣe yẹn?
Ah, mi lè rántí, ẹ má bínú. Ṣùgbọ́n tí mo ṣe Ìdùnnú Ọkàn, tí mo rí pé ayé tẹ́wọ́ gbà, àwa náà wá bẹ̀rẹ̀, torí mo ṣe wà ní ìsọpákó nígbà tí mo ṣe Ìdùnnú Ọkàn yẹn. So lẹ́yìn ìgbà yẹn mo ṣe Fẹ́ràn Mi, Ta Ló Lẹ̀bi, Lógun Ọ̀fẹ́, Ọlárótìmí, Ìdájọ́ Ọwọ́, Àníkẹ́ Kólóbà, Àmọ̀pé, Àjàbíjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, bóyá mo kàn wò sùsùn, mo fẹ́ produce movie, wọ́n á wò pé, ah, Àǹtí Bọ́sẹ̀ máa fit role yìí o.
Hello, Àǹtí Bọ́sẹ̀, mo fẹ́ kí ẹ bá mi kópa nínú báyìí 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 báyìí. Kí ni àwọn nǹkan tẹ́ máa kọ́kọ́ rò àbí àwọn ìbéèrè tẹ́ máa kọ́kọ́ bí mi kẹ́ tó gbà láti kópa nínú?
Ẹ ṣe. Màá kọ́kọ́ béèrè pé kí ni story yẹn, màá béèrè character mi, màá béèrè ẹni tó fẹ́ ṣọkọ àbí tó fẹ́ ṣọmọ mi, màá dẹ̀ béèrè director.
Ìyẹn ńkọ́?
Ẹ ìyẹn la máa wá sọ kọ́ ẹ̀ tí gbogbo.
Ìyẹn ló máa wá láà.
Ẹ̀ tí wọ́n máa fún mi ní concept tí mi ò ṣe Ẹ mọ̀ pé kò sí ìkan owó tí wọ́n máa kọ́ sọ owó tí mo gbowó tán, tán wá gbé story lé mi lọ́wọ́ tí mo rí pé ìbọ́sẹ̀ máa jó ní o kọ́ ló má yẹ ká ẹ mọ̀.
Tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ sí. Now, kí ni Last, owó.
Ìyẹn ni máa béèrè last, owó.
Kí ni role tẹ́ ẹ lè ever kópa nínú ẹ̀ nínú movies?
Ṣe mọ̀ pé ambassador family àwọn ọmọ mi ni mí, ambassador ọkọ kan ni mí, ilé kan, ambassador bíi táwọn ọmọ mi ti níyàwó tán ti lọ́kọ ni mí, so nǹkan tí ò lè bójú wọn jẹ́ mi ní ṣe.
Ẹ ní ṣe é. Ọ̀rọ̀ láti gbọ́ látẹ̀kan láti ẹnu gómìnà wa, ìyẹn gómìnà Tampa, ah, governor wa ni aláti respect, my governor, gómìnà wa, ìyẹn ti TAMPAN ìpínlẹ̀ Ọ̀yọ́, Àǹtí Bọ́sẹ̀ Akínọlá. Ẹ má lọ síbi kankan o, ọ̀rọ̀ yìí pọ̀ nínú mi tí màá bí wọ́n. À ń padà bọ̀.
Orí afẹ́fẹ́ Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Adédoyin. Gómìnà wa Àǹtí Bọ́sẹ̀ Akínọlá, àwọn sì lálejò wa lórí ètò. Now, Àǹtí Bọ́sẹ̀.
Yes, ma'am.
TAMPAN ti Ọ̀yọ́ State, ṣé ẹ fẹ́ ní gbogbo àwọn tí wọ́n ń ṣe movie production ní ọ̀dọ̀ yín, gbogbo wọn ni àwọn ọmọ ẹgbẹ́ yín? Ìyẹn kìíní. Ìkejì, ṣe ní registered members tó dẹ̀ jẹ́ pé wọ́n ní àmì ìdánimọ̀ wípé member làwọn?
Ní àkọ́kọ́ ìbéèrè yín, kò ń ṣe gbogbo ẹni tó ń produce lọ́yọ̀ọ́ pátápátá ni TAMPAN member.
TAMPAN, okay.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ gan ló máa ń kóṣẹ́ wá láti Lantap ní Afro kìíní, wọ́n pọ̀ tó máa ń kóṣẹ́ wá sí Ọ̀yọ́ State, torí Ọ̀yọ́ State jẹ́ ìlú tó ní wàrà, tó ní gbogbo nǹkan tí ẹ fẹ́. Ìbéèrè kejì ni pé a ní ID card tí à ń lò bí àmì ìdánimọ̀ ọmọ ẹgbẹ́, a ní.
Now, ìjọba ní pàápàá ìjọba ti Ọ̀yọ́, ṣé wọ́n ti ṣe nǹkan kan fún TAMPAN, àbí ó ní nǹkan tẹ́ ẹ fẹ́ kí ìjọba kí wọ́n ṣe láti lè jẹ́ kí TAMPAN túbọ̀ máa lọ sókè sí? Àǹfààní yẹn ní láti sọ fún wọn.
Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀gá wa tó wà ní Ọ̀yọ́ State lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò tí ì ṣe nǹkan kan fún àwa ẹgbẹ́ òṣèré orí ìtàgé, but mo lérò wípé ní àsìkò tí wọ́n wà yìí, torí àwa náà gbìyànjú nígbà tí wọ́n jáde tán kópa, a lérò pé wọ́n sì máa ṣe nǹkan. Òjò tó rọ̀ sí tó àbí òòrùn tó wà nílẹ̀ ó daṣọ gbẹ.
Ó yìí tó aṣọ gbẹ.
Bẹ́ẹ̀ ni.
Now, Àǹtí Bọ́sẹ̀, segment yìí òun là ń pè ní ní ayé àtijọ́. Láyé àtijọ́ yìí, a fẹ́ fi máa dára wa lẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, àwọn ìdí tí wọ́n fi ṣẹlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, so that àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wọ́n á lè túbọ̀ ní ẹ̀kọ́ kún ẹ̀kọ́ tí wọ́n ti ní. Now, ẹ bá mi wo ojú amóhùnmáwòrán yìí. Ibo ni bíbá yìí? Ìyẹn ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì, kí ni ìdí tí wọ́n fi kọ́ ibí yìí?
Hey, National Theatre kọ́ ní bíbá.
Ṣé ẹ̀ ń bi mí ní abẹ́ mọ́?
National Theatre ní tó wà ní Gànmù.
Ìgànmú ní
Ní Èkó ń bí ni. Dó ó wà n'Ìbàdàn náà o, tó kàn yàtọ̀ síra wọn ni.
Àmọ́ tí Ìgànmú lélẹ̀.
Kí ni ìbéèrè yín kejì?
Kí ni ìdí tí wọ́n fi kọ́ National Theatre yìí?
Wọ́n kọ́ fún pé wọ́n fẹ́ ṣe Festac ní Nàìjíríà nígbà yẹn. Torí ẹ̀ ni wọ́n ṣe kọ́.
Festac.
Wọ́n fẹ́ ṣe àjọyọ̀ Festac.
Ayẹyẹ Festac 77.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ́ nígbà yẹn.
Wọ́n parí ẹ̀ ní 1976 fún ayẹyẹ Festac 77.
Festac 77 tá a fẹ́ ṣe.
Now, design yìí mà, kí ni wọ́n gbà lérò tí wọ́n fi, kí lè tẹ fọwọ́ sí orí?
Ó fẹ́ dàbí fìlà àwọn ológun jọ ni. Ṣé mo gbà á?
Ẹ gbìyànjú.
Ẹ ṣé.
Ẹ gbìyànjú, bẹ́ẹ̀ ni.
Design yìí, irú ẹ̀ ní fìlà tí àwọn sójà, àwọn ológun nígbà yẹn ni wọ́n máa ń dé.
Àwọn náà lológun jọ̀hún
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ha! Inú mi dùn nítorí pé gẹ́gẹ́ bí ipò tẹ́ ẹ wà, ipò gómìnà, àwòkọ́ṣe rere ló yẹ kẹ́ jẹ́ fún àwa àti àwọn ọmọ ẹgbẹ́.
Ẹ ṣé.
Inú mi dẹ̀ dùn pé Ọlọ́run gbé yín síbẹ̀, ó tún wá fún yín ní làákàyè tó pé náà.
Ẹ ṣé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àǹtí Bọ́sẹ̀, kí ni ká fún wọn?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n gbà á.
Ẹ́.
Wọ́n gbà á, àmọ́ àlàyé wọn yẹn òkun tó fèmí, so wọn ò lè gba 10 over 10. Ẹ jẹ́ àfihàn síbẹ̀.
Wọ́n máa ń kọ suspension lọ́yọ̀ọ́ tó máa wá sign ẹ̀ lẹ́kọ̀ọ́ ṣá. Mo pòwe ni o.
Kí lẹ rí mà?
Mo kí yín kúṣẹ́.
Àǹtí Bọ́sẹ̀ gba 10 over 10. Gómìnà mi gba 10 10. Tẹ ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Ẹ ṣé o.
Ah,
Orí ijó master.
Ah, Àǹtí Bọ́sẹ̀ gba 10 10.
Ọlọ́run ló ní power.
Agbára yẹn da gan o, ibi tẹ́ lò ó sí ó dáa.
Ó pọ̀ gan. Ọdún 4 mo máa rí lò dáadáa.
Náà Àǹtí Bọ́sẹ̀, ká tó kúrò ní ìpele yìí, kí ni ọ̀rọ̀ ìyànjú tí ẹ máa fẹ́ gba àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lẹ́yìn, tí wọ́n ń wò lọ́kàn wọn pé èmi náà lẹ́bùn láti kópa nínú iṣẹ́ tíátà, ó wù mí kémi náà ṣe, kí n ṣe, kí n ṣe láṣeyege? Àwọn ọ̀rọ̀ ìyànjú bíi méjì mẹ́ta wo lẹ máa gbà wọ́n?
Ẹ ṣé. Mo dúpẹ́ pé mo láǹfààní láti sọ eléyìí tí mo fẹ́ sọ lórí afẹ́fẹ́. Tí ẹ bá wo DM ti ẹ̀yin gangan tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ báyìí, mo fẹ́ ṣe tíátà ló pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe tíátà lénìí lénìí, wọ́n fẹ́ dé lénìí, wọ́n fẹ́ gùnkè lénìí, wọ́n fẹ́ jẹ́ Fúnkẹ́ lénìí, wọ́n fẹ́ di Doyin Kúkọ̀yí lénìí. Wọ́n mọ̀ pé bí kan ló ti ń bọ̀. Tẹ́ bá wá dé location kan lénìí, ẹ máa wá rí oríṣiríṣi àwọn ọmọ tó mọ máa rìn káàkiri tí wọn ò ní kókó ọ̀gá, wọ́n ń ṣiṣẹ́ ń bí ni wọ́n bá wá. Àwa ṣiṣẹ́ dago 3, aago 2 lóru, kò ní síbì kankan tí wọ́n fẹ́ sùn. Àwọn ẹ̀ náà máa ń sọ wípé ọ̀gá kan sọ pé kinní kan, ọ̀gá kan sọ, ṣé mọ̀ pé bó ṣe present ara ẹ̀ ni. Nǹkan tó jẹ́ kí n sọ léyìí ni pé ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ṣe tíátà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, dúró sábẹ́ ọ̀gá kan. Wọ́gá kan máa tẹ̀lé kó fi ìṣe àti ìlànà hàn ẹ́. Kì í ṣe pé wàá kàn máa rìn kiri láti máa ba orúkọ àwọn onítíátà jẹ́. Kíní yẹn pọ̀ gan, ẹ jẹ́ ká stop ẹ̀. Ẹ̀yin tẹ́ tí wọ́n wà ń bẹ̀ báyìí, mò ń bọ̀ ni o, ẹ jẹ́ ká ní ìfaradà tó pọ̀. Ibi téèyàn bá ń lọ lèèyàn máa ń kọjú mọ́. Mo máa ń sọ pé industry wa, another world entirely ni. Ọ̀pọ̀ ìgbà lèèyàn máa gbọ́ nǹkan tó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́. Ọ̀pọ̀ ìgbà ló máa rí nǹkan tó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun rí nǹkan. Ibi tó ń lọ yẹn gangan ò ní kó kọjú mọ́. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ láti ń gbọ́ láti ẹnu gómìnà Bọ́sẹ̀ Akínọlá, ìyẹn gómìnà TAMPAN ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ má lọ́ọ̀bì kankan, àríyá bọ̀ láìpẹ́.
Lọ́wọ́ àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn.
Ẹ káàbọ̀ sí orí ètò Adédoyin, ìpele àríyá òun ló kàn ní sí. Àǹtí Bọ́sẹ̀, tẹ́ ẹ̀ bá sí lóko iṣẹ́, kí làwọn nǹkan tẹ́ máa ń like láti fi relax nílé?
Novel.
Ẹ máa ń kàwé. Now, tẹ́ bá ń kàwé, irú orin wo lẹ máa ń fẹ́ gbọ́? Sometimes, irú èmi ń sìn, tí n bá ń kàwé, mo máa ń fẹ́ gbọ́ music because ó máa jẹ́ kí ó túbọ̀ lè wọ̀ mí lọ́pọlọ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Now, irú orin wo ni ẹ nífẹ̀ẹ́ sí?
Mo like Fuji.
Fuji. Àwọn olórin Fuji wo lẹ like?
Wàláì, kò sólórin Fuji tí mi like. Ṣé látòrí bọ̀dá wa ní ká sọ ni, bọ̀dá Wàsíù Àyìndé, Pàṣọ, gbogbo wọn, àbí ọmọ tèmi nìbàdàn, Alhaji Taye Currency, mo like gbogbo wọn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo wọn Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ok. Nǹkan tó ṣẹlẹ̀ mà, òun ní pé mo like bẹ́ẹ̀ ṣe like gbogbo wọn, àmọ́ lórí ètò ẹ ní àǹfààní láti dárúkọ ìkan nínú gbogbo wọn tẹ̀dẹ̀ máa kọ orin ẹnì yẹn.
Nínú gbogbo wọn. Ẹ jẹ́ kémi kọrin, kẹ́ bá mi fẹ́ nìyẹn lórúkọ. Ẹ jẹ́ ká jọ ṣe bẹ́ẹ̀.
Ẹ kọ́.
Èèyàn wá pé ta ló kọ orin?
Àwọn aráalé Èmi kí n tèmi.
Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ bá mi sọ.
Ẹ má jẹ́ ń ṣe bí Àǹtí Bọ́sẹ̀. Ah, tí wọ́n bá ti ní governor ẹ̀ lórí ẹ tún ní suspension.
Ẹ jọ̀ọ́, kí ni ẹ fẹ́ fi power ṣe gangan?
Tó bá ti yá ní tún ní suspension. Ẹ àbí kí wàá ní báyìí sí
Ẹ jẹ́ lo power mi o, ọdún 4 péré ni o.
Mo dẹ̀ ní mi ìfẹ́ kán wá sórí ètò, ẹ̀yin lẹ́ni kán wá.
Ó yẹ jẹ́ kọrin Màláìka.
Orin ta ni?
Màlá.
Ó yá. Afrosonic. Àǹtí Bọ́sẹ̀, ẹgbàá.
Ah, nǹkan dé.
Nǹkan dé, ìrẹ́lẹ̀ fẹ́ kọ́.
N fẹ́ kún ni gan ni.
Ẹ má ah, ah.
Afrosonic, ẹ̀yin lẹ máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni mà.
Ok, ó yá. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan lè ní sùúrù. Ó pọ̀ ẹ́ àlàwà kálà. Ó ṣe Ọlọ́run, òbójú mi jẹ́.
Yíbà.
Ó bẹ̀rẹ̀ mi
sọ́tà lẹ́nu.
Ìgbà kan lèmi súnú mọ́tò.
Ó ṣe.
Ìgbà kan lèmi súnlé àkọ́kù. Ìgbà kan lèmi súnú Frenches. Ìgbà kan lèmi jẹun tí kò lẹ́rùn. Ọlọ́run tí wàá gbà àdúrà. Ohun tó wù mí lè gbé ó jẹ. Aṣọ tó wù mí lè gbé ó wọ̀. Dísáínà tó wù mí lè gbé ó lò. Wọ́n ní wọ́n wá rọ̀jú gbogbo àwọn tó rọ̀jú. Ọlọ́run àgbójú lọ́wọ́ wọn. Wọ́n ní lọ́jọ́ fojú ẹ̀ gbági. Kò ní dá fáwọn tó rò wípé. Kò ní fáwọn tó rò wípé. Ó ní o ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Kálọ̀, Àlàó Akálà. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Kò fẹ́ rí mi sọ́tà lẹ́nu. Kò lè fẹ́ rí mi sọ́tà lẹ́nu. Kò lè fẹ́ rí mi sọ́tà lẹ́nu. Wọ́n ti fẹ́ yí wálẹ̀, Ọlọ́run tó yí sókè. Wọ́n ti fẹ́ yí wálẹ̀, Ọlọ́run tó yí sókè. Wọ́n ti fẹ́ bù wá kù, Ọlọ́run tó bù kún wá.
Bàdá wà sí ò gbọ́dọ̀ gbọ́.
Ẹ mọ nǹkan, ẹ gbà Afrosonic. Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé a dúpẹ́ ibi tọ́lọ́run yan fún yín.
Ẹ ṣeun.
Ká lórin lẹ́yàn láàyò.
Ẹ má bá mi bẹ̀.
My governor, ká lórin ni. Bóyá tẹ bá fún mi ní CD yìí ṣá.
Ẹ bẹ́ẹ̀ bá ra ìyá bàdá rà.
Ọlọ́run ṣe.
Mr. Akínọlá rà.
Ó dà.
Ó di méjì.
Ó di méjì. Ta ló máa tún rà?
Kéè máa rẹ ẹyọ kan sí.
Káyọ̀dé Ọláwálé. Ẹnbọ́sẹ̀ láti iléeṣẹ́ Real Drive Nigeria Limited, wọ́n ní ká fún yín lélẹ̀.
Ó lè ní o.
Kí ni mo ṣe?
Lẹ́nu ìsìn, àbí fọ́tò wa kọ́ ẹ̀yìn?
Èmi àti yín ni.
Ṣé stage kọ́ la wà yìí?
Òun náà ni mà.
Òun kọ́ lè ní.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ọlọ́run á máa bùkún fún yín, ẹ̀ ní wọ́wọ́ tí o.
Àmín.
A máa rí yín bá ń gbogbo gbà.
Àmín.
Ó tún kù.
Ah, ó pọ̀ níbi tí ìyẹn ti wá.
Ah, tó tún wúwo tó báyìí. Ẹ ṣé gan, mo appreciate.
Láti iléeṣẹ́ Dúpẹ́ Cosmetics, Alhaja Shine, wọ́n ní ká fún yín lẹ́bùn.
Mo mọ̀ lóore. Ẹ ṣé o.
Abiola Abebi Stores, àwọn náà lẹ́bùn fún yín bẹ̀. Complete Figures Jewelries, àwọn náà lẹ́bùn fún yín. Classy D Fabrics, àwọn náà lẹ́bùn fún yín bẹ̀.
Àdúpẹ́ o. Ó pọ̀.
Ìjẹ̀bú Láwà, àwọn náà lẹ́bùn fún yín bẹ̀.
Ẹ máa ṣe, a máa dúpẹ́ o. Gbogbo ibi tẹ́ tí wọ́n á mú tọwọ́ bá àpò tẹ́ sí mo àpò náà ní gbẹ o.
Àmín.
A máa máa rí yín bá.
Àmín.
Ẹ máa máa ráwa náà gbogbo gbà.
Àmín.
Ẹnìkan kò wà ní ṣàwátì ní gbogbo wa.
Àmín o.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
You are welcome. Èmi náà fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Brian Claron Couture.
Thank you.
Àwọn ni wọ́n ṣe aṣọ tí mo wọ̀ yìí.
Ó pọ̀.
Ó pọ̀ àbí? Complete Figures Jewelries, ẹ ṣé gan ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní jóná. Classy D Fabrics, ẹ ṣé gan ni. Ajé a máa wọgbá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Adédoyin, ẹ check wọn out lórí social media handles wọn, kẹ́dẹ̀ bá wọn dòwò pọ̀, ẹ ní kábàámọ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ jẹ́ ǹsìn gómìnà.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ṣé torí mo jẹ́ gómìnà ẹ ṣe fẹ́ gbé?
Mi ì fẹ́ suspension ni, ẹnì ṣó. Mi ì fẹ́ gba suspension ni.
Olúyọ̀lé wọ́n ṣe kánífà. Àìmọye kánífà tó ti ṣe. Tá bá sọ̀rọ̀ kánífà ní Ìbàdàn. Pẹ̀sẹ̀ ní kánífà wọ́n yà pàṣẹ. Pẹ̀sẹ̀ ní kánífà wọ́n yà.
Tó lárinrin ètò Adédoyin.
Àwọn Yorùbá máa ní ẹ̀yìn onígbìyànjú ẹ̀dá ni ọba adẹ́dà ń wà. Ẹ kí ni wọ́n ń gbìyànjú àti sọ? Ẹni tó bá wà tó ń gbìyànjú, tó ń Tiraka láti lè jẹ́ èèyàn, tí ò jókòó tẹtẹrẹ àbí tí kò wá ọ̀nà èbùrú, ọ̀nà tí ò tọ́, ọ̀nà tí ò yẹ láti kó ọlá, láti kó ọlà jọ. Irú èèyàn bẹ́ẹ̀ ni Ọlọ́run mi ọba òkè ló máa ń wò ṣe láàánú. Ẹ jẹ́ ká gbìyànjú láti lè tiraka, láti lè fi ọwọ́ ara wa láti lè fi ṣiṣẹ́. Ṣèbí wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tanni jẹ. Adédoyin Kúkọ̀yí ń dágbére fún yín wípé ayọ̀ àti ìdùnnú la tún fi pàdé. Afrosonic.
Tí mo bá ń ṣeré mi lọ o, ẹ dákẹ́ jẹ́jẹ́, k'anybody máa sọ̀rọ̀, Afro máa fẹ́ fà kan. Doyin, orin takata gbọ́ tó tẹ́wọ́ jó, tí Nàgó gbọ́ tó tẹ́wọ́ jó. Wọ́n láwò lọ́nà méjì yo, àfòyín orin tẹ́lẹ̀ Kúkọ̀yí o, ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rá. Ẹ lè wà love standing kẹ́ máa jó. Ijó Afro lárinrin, ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rá. Ẹ lè wà love standing kẹ́ máa jó. We are happy people, we make you happy. Ètò Doyin Kúkọ̀yí. We are happy people, we make you happy. See, we are HHPPY PEOPLE. We are happy people, we make you happy. Hey, ọ̀dọ́mọdé olórin. Adéyẹmí Afro ní kọrin kọrin. Wọ́n máa máa kọrin fágbàlagbà láwùjọ eré. Adédoyin, mo kọrin àgbààgbà tó ń bẹ lókè tókè ṣe o. Ọmọdé ń bọ̀ wá dàgbà. Ẹ̀yin ló ń dá àkùkọ, yes, àwa ti mọ̀. Ọ̀dọ́mọdé àdàgbàlagbà, àgbàlagbà àdàrúgbó.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin.
Sọgbọ́dọ̀ ní dúró arẹwà, àdúmọ̀dán, obìnrin rọ̀gbọ̀dọ̀. Adédoyin lẹ́ o, agbára ọmọ Gẹ̀ẹ́sì kákó.
Ètò Adédoyin. Olórin, eléré, àwọn ìràwọ̀. Ètò Adédoyin. Adarí òṣèlú agbáṣà lárugẹ. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò